Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, à ń kọjá lọ sí abala èyí tí a fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní tí a pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa o. Àwọn ni wọ́n máa bá wa yànnàná kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, alẹ́nulọ́rọ̀ láwùjọ ni. Bákan náà ni wọ́n jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ. Bákan náà ni wọ́n tún jẹ́ olóṣèlú. Bẹ́ẹ̀ ni. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ kú àlejò mi.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes ma.
Ojú yín ń dán o.
Ọlọ́run ni.
Ẹ dẹ̀ kú ìṣèjọba orílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ kú ìṣèlú.
Kò kọjá àforítì.
Ah, kò kọjá àfaradà.
Ẹ ṣeun tí ẹ bá wa wá àyè láti kópa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Àbí o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé kẹ́ ń pè wá lóde.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa jíròrò lórí rẹ̀ ó ní àwọn bí nǹkan ṣe ń lọ láwùjọ òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà àti bí eléyìí ti ṣe é ṣe kó ṣe àkùdé tàbí kó ṣe ìgbọ̀nwọ́ fún ètò ìdìbò tí yóò máa wáyé láìpẹ́ lọ́dún tó ń bọ̀. A rí àwọn olóṣèlú tí wọ́n ń kúrò ní ẹgbẹ́ kan tí wọ́n ń bọ́ sí ẹgbẹ́ mìíràn. Olúkúlùkù wọn ló sì ń fi àwọn ẹ̀sùn àti ìdí kan pàtó lélẹ̀ pé ìdí tí àwọn fi ń kúrò láti ẹgbẹ́ báyìí lọ sí ẹgbẹ́ báyìí nìyí. Bákan náà ni a tún rí bí àwọn alámòójútó ètò òṣèlú bí àwọn náà ti ń lo onírúurú ọgbọ́n láti máa fi àkùdé bá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, èyí tó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n lè fa ọwọ́jà òṣèlú wọn wálẹ̀, àti pé bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ láwùjọ káàkiri. Bí ẹgbẹ́ tó ń ṣèjọba ní àárín gbùngbùn, ìyẹn ẹgbẹ́ APC, bí àwọn ogunlọ́gọ̀ àwọn gómìnà tí wọ́n ti ń ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ wọn tí wọ́n wá sínú ẹgbẹ́ òṣèlú APC. A tilẹ̀ gbọ́ ti àwọn tó dàbí ẹni wípé ìdí tí wọ́n fi ń wá síbẹ̀ ni pé àwọn olùwòye wọ́n sọ pé torí sáà kejì ni. Báwo la ti fẹ́ sọ ti ẹni tó jẹ́ pé sáà tiẹ̀ ti tẹnubodò? Kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí ó ní àyínìke òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Àyínìke òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ kúlé o.
Àyínìke òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà, ṣé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ ni àbí a bá a lọ́wọ́ àwọn olóṣèlú jọ̀hún?
Àyínìke ti jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti wà nínú òṣèlú láti ọjọ́ tó ti pẹ́. Torí pé ara òṣèlú ni àyínìke wà. A lè yọ òṣèlú láì rí àyínìke nínú ẹ̀. Torí pé ọgbọ́n òṣèlú, ọgbọ́n kan tó jẹ́ pé à ń pè ní nínú òṣèlú ni pé eré ni. Eré rẹ̀, àyínìke ó pẹ̀lú eré òṣèlú. Nínú òṣèlú, nígbà tí ohun tí wọ́n kọ́, tí àwọn tó fi lélẹ̀ wọ́n ti sọ síwájú, òun ni pé eré ìdíje láàárín ènìyàn àbí láàárín àwọn ẹgbẹ́ sẹ́gbẹ́ ni. Ìdíje yìí ó gba oríṣiríṣi ọgbọ́n àti àyínìke láti make sure pé ẹni tí ó fẹ́ gbégbá orókè, ó fi ọgbọ́n àti àyínìke fi gbégbá orókè yẹn. So ara ẹ̀ ni nínú òṣèlú, wọn à lè yọ ọ́ sílẹ̀.
Ẹ nínú àlàyé yín, ẹ ní ó jẹ́ ara àwọn tí àwọn olóṣèlú ń ṣe àmúlò rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wo ìlànà kan eléyìí tí ààrẹ tó wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ báyìí tó lò pẹ̀lú àwọn kan pẹ̀lú rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí í kó àwọn olóṣèlú àti ẹgbẹ́ mìíràn tí wọ́n ń kó wọn lọ sínú ẹgbẹ́ mìíràn tí ó fi di pé wọ́n dá ẹgbẹ́ APC sílẹ̀. Nírú àkókò yìí, irú àyínìke tí àwọn lò yìí, ǹjẹ́ ẹ lérò pé ó ṣeé ṣe kí àwọn olóṣèlú alátakò kí wọ́n tún lo irú àyínìke bẹ́ẹ̀ láti fi gba ìjọba lọ́wọ́ wọn?
Bẹ́ẹ̀ ni, wọ́n lè lò ó. But ó kàn rọrùn fáwọn nígbà yẹn ju àwọn àsìkò yìí lọ ni. Àyínìke tí àwọn tí APC lò, ẹgbẹ́ tiwọn kan lò tán fi di pé wọ́n parapọ̀, wọ́n wá di ẹgbẹ́ tí wọ́n form tán di APC lénìí, tí wọ́n dẹ̀ ń ṣe ìṣèjọba lọ. Àwọn ẹgbẹ́ alátakò míì náà lè parapọ̀ kán lo irú àyínìke yẹn kán fi jẹ́ ẹgbẹ́ míì, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ tó ń pè ní ẹgbẹ́ ADC nísìnyí. But Nǹkan tó kàn yàtọ̀ ńbẹ̀ ni pé ohun tí á fàyọ tí ó fi yàtọ̀ sí ti APC ni pé nígbà yẹn, ẹnìkan péré ni ẹgbẹ́ APC fẹ́ gbé jáde.
Tán ti fẹnu kò sí.
Wọ́n ti fẹnu kò sí.
Ìyẹn ní Buhari.
òun ni Buhari. Òun ló fi yàtọ̀. Àti pé nǹkan tó tún wá tẹ̀lé ni pé àwọn agbègbè kan wà tó jẹ́ stronghold, tá à ń pè ní ibi tí ó milẹ̀ tó kilẹ̀ fún àwọn tó darapọ̀ yẹn. Àwọn tó darapọ̀ gẹ́gẹ́ bí Aṣíwájú Ahmed Bọ́lá Ahmed Tinubu yìí tó jẹ́ ààrẹ báyìí, ó di agbègbè wa ibi, ó dì í mú, which is South West.
Ìyẹn ìwọ̀ oòrùn.
Ìwọ̀ oòrùn, ó dì í mú, tó jẹ́ pé gbogbo àwọn èèyàn rẹ̀ tó jẹ́ gómìnà gómìnà lọ́ pẹ̀lú tó darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn nígbà yẹn. So ó jẹ́ kí ibí yìí kó rí ìbò fún ẹgbẹ́ APC nígbà yẹn, pàápàá jùlọ àwọn tó dẹ̀ ti wá láti òkè lọ́hùn, òkè ọya, níbi tí Buhari gan ti wá. Àwọn kan ti wà ńbẹ̀ náà tó jẹ́ pé wọ́n ti jinlẹ̀ nínú ẹgbẹ́ tiwọn náà, ìyẹn ẹgbẹ́ CPC. So wọ́n dẹ̀ parapọ̀ náà fi di pé wọ́n lè ṣe nǹkan tó ń ṣe yẹn. Wọ́n fún àwọn kan náà mọ́ra láti ẹgbẹ́ tó ń rule nígbà yẹn, ẹ̀yìn ẹgbẹ́ PDP, àyẹn ní àwọn Bọ̀dá Sàràkí tí wọ́n fi darapọ̀ mọ́ wọn. So àwọn yẹn náà, àwọn náà ṣe gómìnà, Amaechi, wọ́n ṣe gómìnà nílùú ibi tí wọ́n wà. So irú àwọn àǹfààní yẹn ni ẹgbẹ́ APC ní, tó jẹ́ pé àwọn tó ṣe gómìnà gómìnà káàkiri ní àsìkò yẹn ní ẹgbẹ́ PDP, ẹgbẹ́ ADC, AD àti àwọn ẹgbẹ́ ACN, sorry, ACN.
Ìyẹn ACN.
So àwọn nǹkan tó ti àwọn agbègbè tó ti dìmú, ó ràn wọ́n lọ́wọ́ púpọ̀ láti gbàjọba lọ́wọ́ PDP nígbà yẹn. But èyí tá a wá ń rí yìí, a rí pé gbogbo àwọn tó ń parapọ̀ tó ń fẹ́ dá ẹgbẹ́ lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò ní gómìnà tí ò sì ní chairman council. So ẹgbẹ́ wọn ò tí ì fẹsẹ̀ múlẹ̀ bí ẹgbẹ́ APC ní ìgbà yẹn nígbà tó darapọ̀. Àwọn nǹkan tí a rí pé ó lè ṣe àkóbá àbí ìfàsẹ́yìn fún ẹgbẹ́ tí ó fẹ́ bá APC díje nìyẹn.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Lẹ́ẹ̀kan tí ń sọ̀rọ̀, ẹ mẹ́nubà wípé lára òṣèlú ni a ti rí àyíníke. Lóòótọ́ ni mo dẹ̀ wá rí wípé nǹkan tó ṣe pàtàkì nítorí olóṣèlú tí ò bá ti ní ọgbọ́n, tó bá ti mọ ọgbọ́n tó máa dá láti fi jèrè ọkàn àwọn èèyàn sọ́dọ̀ ara ẹ̀, ó ṣeé ṣe kó má lè dé orí ipò tó fẹ́. Àmọ́ àlejò wa, tí àyíníke bá ti fẹ́ wá pọ̀ ju èròǹgbà tó dáa tó gún re, àbí tó dàbí pé àyíníke tán tí wọ́n ṣàṣe gbogbo ọgbọ́n tó ń dà yìí, ó tiẹ̀ ti fẹ́ wá borí àfojúsùn tó yẹ kán ní fún àwọn mẹ̀kúnnù, ipa wo lẹ rò bóyá ó lè ní fún àwọn ará ìlú, àti pé irú àkóbá wo lẹ rò bóyá ó lè ṣe fún àwọn ará ìlú?
Nǹkan tó wà ńbẹ̀ ni pé ó pín sí méjì. Olóṣèlú, ẹni tó fẹ́ ṣòṣèlú, á máa ronú tóun ṣe fẹ́ dé ipò kó tó lè ṣe, tó lè ṣe ìlú o. Tí ò bá dépò, ìrònú ẹ̀ ó kú mọ́ nínú ni. So èyí gangan ló ṣe pàtàkì fún ẹni olóṣèlú tó bá tiẹ̀ ní èrò dáadáa fún aráàlú láti dé ipò yẹn. Ohun tí ààrẹ tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí ni pé ó ní èrò láti débẹ̀, ó ní òun gbà pé òun fẹ́ ṣe nǹkan fún orílẹ̀-èdè wa, ó wá ṣòṣèlú yẹn láti débẹ̀. Ṣé wá rí i pé nígbà tí ààrẹ yìí débẹ̀, ààrẹ tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn president wa, ó wà coincidence, ó fẹ́ fara jọra nígbà tí Awólọ́wọ̀ tó díje tó fìdí rẹmi ní 1983. Ààrẹ yìí wọlé ní ìgbà 2023. So 2-3 yìí ó wà lẹ́yìn ẹ̀yìn ẹni tó fìdí rẹmi nígbà tí Awo ṣe tí ò ríbi wọlé nígbà yẹn. So but ju gbogbo ẹ̀ lọ, Èrò rere tí Awólọ́wọ̀ ní sórílẹ̀-èdè Nàìjíríà àti ìmọ̀ rẹ̀ kò ráyè múṣẹ torí pé kò dé ipò tó yẹ kó dé. Western Region péré ni Awólọ́wọ̀ rule. Àwọn nǹkan tó dẹ̀ ṣe, as a matter of fact, àwọn tí àwọn bàbá wa Ajáṣin tó ṣe sóńdó State, kò tíì sí gómìnà tó ti lè ṣe láàrin ọdún 3 tó ti wá, kò sí. Gbogbo nǹkan tí Ajáṣin ṣe lọ́dún 3, nǹkan táwọn ṣe láàrin ọdún 4, kò sí gómìnà kankan àbí ààrẹ kankan tó ti ṣe ní South West tó ṣe sí ìwà oòrùn bí, torí pé àwọn nǹkan tó ti ṣe là ń rí ká yìí. Ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Láàrin ọdún kan, a lè rí project bíi 20 táwọn bàbá yìí ṣe, torí pé èrò wọn sí wa nígbà yẹn ni pé ká ṣèlú. Àwọn bàbá yẹn, ká ṣèlú ni. Àwọn Ajáṣin, ilé wọn, ilé bàbá Ajáṣin, ilé òpè méjì nílùú Ọ̀wọ̀. Àwọn kan ń ṣèlú lọ ni, wọ́n kàn ń ṣèlú lọ ni, wọ́n ṣà ń ṣiṣẹ́. Aṣọ tó ń wọ̀, aṣọ wọn gan ò pé 10 tó ń wọ̀, tó kàn fi ń ṣiṣẹ́. Àwọn aṣọ tó ti ní síbẹ̀ wọ́n kó wọ̀, tó ṣà ń ṣiṣẹ́. So àwọn nǹkan wọ̀nyí, ó yẹ ká rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀ fún àwọn tó ń ṣe òṣèlú ní ayé ìsìn pé ohun tí a bá ṣe la ó sọ lẹ́yìn ọ̀la. Òun ló dìtàn lénìí. Ohun tí àwọn bàbá yẹn ṣe láti ìgbà yẹn, òun ló dìtàn lénìí. Òun la lè kà káàkiri gbogbo Ondo State. A lè ka nǹkan tó ń ṣe láàrin ọdún 3, torí èmi máa ń sọ pé ọdún 3 péré ni bàbá Ajáṣin ṣiṣẹ́. Ọdún kẹrin, òṣèlú wá bẹ̀rẹ̀ láti dé ìpàgbà ní ogun olómìnira dé, tí àwọn bàbá ọ̀ráyè wojú ọ̀ráyè ṣiṣẹ́. Ọmọ borí owó.
Ọmọ borí owó.
Ẹ ṣé olótù. Ọmọ borí owó, wàhálà wọn dé pé wọ́n fẹ́ dìgbà, wọ́n fẹ́ dìgbò, wọ́n fẹ́ dìgbà, wá di pé bàbá gan ọ̀ráyè ṣe iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ mọ́. So tó bá ti ń súnmọ́ ìgbà òṣèlú, olóṣèlú á máa ronú láti dipò mú, torí láì dé ipò, èròǹgbà inú ẹ kò lè wá sí ìmúṣẹ. So èyí ló ṣe pàtàkì tẹ́ pé àwọn olóṣèlú á máa lo àyínìke láti make sure pé àwọn ń kó àwọn èèyàn mọ́ra, pàápàá jọ èyí tí à ń ṣe lọ́wọ́ yìí, torí pé tó o bá débẹ̀, gbogbo ìrònú ẹ kò lè wá mú sí àmúṣẹ.
Ẹ ṣeun àlejò wa. Àmọ́ gbogbo bí àwọn olóṣèlú wa ti ń jà fitafita lọ́pọ̀ ìgbà, tó bá ti ń kóra jọ, tán ti ń pètèpèrò àti sọ pé bóyá wọ́n fẹ́ dìbò, wọ́n fẹ́ gbàpótí ìbò, a máa rí bọ́n ṣe máa tẹra mọ́ iṣẹ́ ìlú, bí gbogbo wọn á ṣe máa yọjú sí àwọn ará ilé, tí gbogbo wọn á máa kó ọ̀dọ́, tá máa kó àgbàlagbà, táwọn tó máa kó àwọn obìnrin jọ, wípé kán ṣáà lè fọwọ́, kán ṣáà lè tì wọ́n lẹ́yìn, kán lè dé ibi tí wọ́n fẹ́ dé. Àmọ́ ní kété tó bá ti ṣe tán, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ń sìn wípé èròǹgbà rere tán ní o, láláì ṣe pé wọ́n di ipò mú, wọn ò lè múṣẹ. Nígbà tán bá dẹ̀ débẹ̀ tán, a máa rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ò kí ń rántí ìdí tán fi lọ bẹ̀.
Iṣẹ́ méjì ló pín sí.
Ṣé wọ́n gbàgbé ni àbí ọ̀rọ̀ yẹn ò yé mi, àlejò wa?
Wọ́n ò gbàgbé, bọ̀ ohun tó ń bá ń bẹ̀ ó lè ga jù wọ́n lọ. Torí pé ibi tá à tí ì dé rí, àmọ́ ohun tó ń ṣe ń bẹ̀. Wà á kàn ní àmójúsùn pé tá bá ti débẹ̀, òun báyìí la máa ṣe ń bẹ̀. Bọ̀ bá débẹ̀, a bá rí pé kò rí, kò fẹ́ jọra wọn. Tẹ bá rígbà tí olórílẹ̀-èdè wa, olórí wa báyìí, ìgbà tó wà ní gómìnà, ó ní á yọ subsidy. Ó ní á yọ subsidy.
Tó di ààrẹ. Nígbà tó di ààrẹ.
Ìgbà tó di ààrẹ.
Bẹ́ẹ̀ni.
Ó ní á yọ subsidy.
Láì wòwe.
Láì tiẹ̀ ro lẹ́lẹ́kejì, kò ro lẹ́lẹ́kejì. Pàtàkì jù ni pé ó wò ó, ti rí i pé subsidy kò ní ṣe wá láǹfààní. Èrò rẹ̀ nìyẹn láti bẹ̀rẹ̀. Ó dẹ̀ débẹ̀, ó dẹ̀ sọ ọjọ́ tó ń ṣèbúra wọlé fún nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ sọ nìyẹn pé láti sìn lọ, láti wákàtí lọ, nǹkan tá à ń fi owó kún owó epo àti yọ kúrò, iye tó bá ti ṣe, iye àwọn tó ń ṣe àti iye tó ń tà, wọ́n sì máa tà.
Kán máa rà á.
Ìjọba ò ti fowó kún pé a máa fà wálẹ̀. Ó ṣe ìnira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe ìnira fún wa lọ́pọ̀lọpọ̀. Láàrin ọdún kan sọ́dún kan àbọ̀, àwọn Nàìjíríà ti fi nàfọ̀nàfọ̀ lórí pé nǹkan wọ́n, ó wọ́n kọjá ojú.
Ó jẹ́ nǹkan tó jẹ́ pé a lè máa sọ pé kí ni èròǹgbà
Ìjọba ààrẹ láti sọ pé òun yọ
Ààrẹ.
Owó
Owó ìrànwọ́
owó ìrànwọ́ epo.
owó ìrànwọ́ epo.
epo.
Kí ni èrò ó ti rò ó, ó ti gbà wọ́n máa ṣe ìbúra wọlé fún mi ní oṣù karùn-ún, May 29. Kí ni èrò mi? Ok, nǹkan báyìí ó ti rò ó. Ìgbà tó dẹ̀ débẹ̀, wọ́n ṣe ń ṣèbúra wọlé fún báyìí, tó ṣe ń ka àwọn ìbá tó ṣe ń bá àwọn orílẹ̀-èdè sọ̀rọ̀, ó ń bá wa sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ yẹn. Ó ní owó ìrànlọ́wọ́ tá à ń fi sówó owó epo àtijọ́ kúrò. Ó ṣènira torí pé nǹkan tó rò gangan ni ààrẹ gan bá. Ní àsìkò yẹn, nǹkan le láàrin ọdún kan sí ọdún kan àbọ̀, nǹkan le.
Àmọ́ sà, àlejò wa, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Nínú ìwádìí ètò òṣèlú àti àyínìke òṣèlú, n tí ìwádìí fi hàn ni pé ọ̀rọ̀ owó ìrànwọ́ epo ó ní wọ́n lò ni wọ́n fi ṣe ìrànwọ́ fún ètò ìpolongo ìbò fún ààrẹ àná, ìyẹn ààrẹ Muhammadu Buhari. Òun gan ló fà á tó fi dàbí ẹni pé nígbà tí ààrẹ Muhammadu Buhari gbé ìgbésẹ̀ láti yọ owó ìrànwọ́ epo, wọ́n pè é padà sí kọ́lọ́fín pé kò ní lè ṣeé ṣe o, torí ibi tí a ti rí owó tí a fi ṣe ìrànwọ́ fún ọ nì, níbo láti wá rí owó wa padà?
Kò ṣeé ṣe. Tá máa rí padà.
Ìdí tí ààrẹ Muhammadu Buhari fi dá a lé lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ epo nìyẹn. Àmọ́ nígbà tí ààrẹ Buhari ń lọ, ó gba ìmọ̀ràn pé kóun má ṣe àbá ètò ìṣúná láti pèsè fún owó ìrànwọ́ epo. Ìyẹn ló fà á tó fi rọrùn fún ààrẹ tó wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ báyìí láti lè yọ owó ìrànwọ́ epo. Ẹ dákun, ṣé àyínìke ètò ìṣèlú náà ni?
Ó wà, ó pẹ̀lú. Ó ti ní ibi tí wọ́n sọ̀rọ̀ sí. Ààrẹ àná àti ààrẹ ẹni, ìyẹn ààrẹ Buhari àti Tinubu. Òun náà rí pé kíní ń fa, ó ń fa orílẹ̀-èdè wa sẹ́yìn. Ṣé rí àwọn tó ń sọ pé wọ́n kówó jáde yẹn, àwọn àbàlùjẹ́, ajẹgúngún jẹ, ajẹranjẹ egungun, àwọn yẹn ló ń kówó orí owó tó ń fi ṣe owó orí epo, àwọn ló ń kó mi.
Ajẹgúnjẹ.
So ọ̀nà láti fi ohun lá ààrẹ lẹ́nu òun ni pé tán sọ pé owó yìí là ń ná fún yín o, owó yìí là ń ná fún yín o, tó máa lè máa kó yẹn pa mi. So òun ló fi jẹ́ kí ààrẹ sọ pé, ààrẹ Buhari fi wò pé okay, àwọn people yìí, àwọn èèyàn yìí, èèyàn burúkú ni wọ́n o, but tá a bá ti wá fowó lówó yìí mọ́, a máa rí ibi tó ti máa jẹun. So ó dáa tán ṣe yọ owó yẹn, because àwọn tó ń gbowó yẹn náà, ibòmíì àpò ara wọn náà ń kó sí.
Lọ́nà kínní, bí a bá wo ìṣèjọba àti òṣèlú lọ́wọ́lọ́wọ́ báyìí, ìkan lára àwọn àyínìke òṣèlú tó gbajúgbajà báyìí òun ni títa kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ sí ẹgbẹ́ tó wà níjọba. Ìyẹn ni ó gbajúgbajà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Òun ló ń jà rìnrìn.
Òun ló ń jà rìnrìn ńlẹ̀. Ìbéèrè mi ni wípé ẹni tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ tí ó torí ti àti rí ipò gómìnà sáà kejì tó torí rẹ̀ kúrò lẹ́gbẹ́ tí wọ́n ti yàn sí gómìnà tó lọ bọ́ sí ẹgbẹ́ tó ń ṣèjọba ní àárín gbùngbùn, àti ẹni tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé òun gan ti ń digbádàgbọ̀n àti máa lọ ilé, kò ní sáà kejì tí ó lò, sáà kejì rẹ̀ ló ń lò lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹgbẹ́ òṣèlú míì.
Ṣé àwọn ọgbọ́n àyínìke wọ̀nyí ṣé kò ní ṣe ìpalára fún ètò ìdìbò tí à ń wò níwájú tó ń bọ̀ lọ́nà?
Ìpalára kẹ̀, kò lè ṣe ìpalára fún un.
Lọ́nà wo?
Torí pé kò sí ohun tí a ṣe tí òfin ò dè. Ohun tó òfin bá ti dè, kò sí pé ó ṣèpalára fẹ́nì kankan. Òfin ló sọ pé tí ẹgbẹ́ kan bá wà tó bá ń bára wọn jà, ẹni tó wà ńbẹ̀ tó bá rí pé ẹgbẹ́ yìí ò kò ní ìtumọ̀, ó ní àǹfààní láti kúrò ńbẹ̀.
Láti lọ sí ẹgbẹ́ tí àlàáfíà jọba ń bẹ̀. So gbogbo ara máa make sure pé a jẹ́ kí ilé wa ó tòrò. Wọ́n á mọ̀ pé a fẹ́ ká wà nínú ilé yẹn. Nígbà tí ilé ò bá ti tòrò, ẹni yẹn máa rí as excuse, á rí bí nǹkan tó lè lé, tó máa lé dání lọ́wọ́ pé ah, ìgbà tí ìjà ti bá ti wà níbí, tí àlàáfíà ò jọba, òun lè kúrò ńbẹ̀. But tó bá jẹ́ pé kò sí ìjà láàrin wa, tí ò sí pé à ń dun kankan mọ́ra lọ́wọ́, tó sí pé fàmí fà, kò sí ẹnìkan tó lè gba ipò àbí ó gboyè àbí àlàyé máa pè tó wà nínú tí àwọn ẹgbẹ́ kan tó ti ràn lọ́wọ́ láti débẹ̀, tó máa kúrò níbẹ̀ láti pé ó ní kọ́lọ́fín nínú ẹgbẹ́ yẹn tẹ́lẹ̀, àbó sí ìdàrúdàpọ̀ wà nínú ẹgbẹ́ yẹn, torí òfin dè pé wọ́n lè gba agbára ẹ lọ́wọ́ ẹ̀. Òfin tó de wọ́n náà ló ti de ẹ̀yin náà pé kí àlàáfíà jọba nínú
Nínú ilé yín.
Torí pé tí ò bá sí àlàáfíà, ẹni yẹn ò lè gbé nínú ilé ibi tí ò sí àlàáfíà. Ó ní ẹ̀tọ́ láti fi yín sílẹ̀ láti kúrò ńbẹ̀.
Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí àlejò wa tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù, ó ní àyínìke nínú òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àlejò wa tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan. Tó ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Àlejò wa, Ọ̀gbẹ́ni Olúgbénga Ajíṣafẹ́, àwọn ni wọ́n ti ń bá wa tanná sí kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, tá a pe àkòrí rẹ̀ ní àyínìke nínú òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kú ohùn látẹ̀kan, àlejò wa.
Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun ṣeun àlejò wa, ẹ kú kalẹ̀ látẹ̀kan.
Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun àlejò wa. Pẹ̀lú bí àwọn olóṣèlú ti ń ta kánsán lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó jẹ́ pé ó fẹ́ lè dàbẹ̀ ni pé kò sí nǹkan kan tó ń dè wọ́n mọ́lẹ̀ mọ́, kí nǹkan kan kékeré tó ṣẹlẹ̀ báyìí, wọ́n ti ní àwọn ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú táwọn wà o, àwọn ti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn o. Bí nǹkan ṣe ń lọ, tó bá tẹ̀síwájú báyìí, àlejò wa, ìjẹ́ lérò pé orílẹ̀-èdè Nàìjíríà wá di, ẹ lérò pé ó lè fà á kí orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè olóṣèlú kan, tàbí kélé yìí wá fa ọwọ́ aago ìṣèjọba àwarawa sẹ́yìn? Bó o lẹ ti rí sí, àti wípé ọ̀nà gan, torí kò sí ìṣòro tí ò ní ojútùú, nǹkan wo lẹ rò bóyá ìjọba àpapọ̀ lè ṣe láti fi mú àdínkù bá ìtakọ́sọ́ yìí?
Ìjọba àpapọ̀ kan ló máa ṣe. Àwa la ṣe, àwa orílẹ̀ Nàìjíríà ní owó.
Àwa fúnra wa la máa ṣe, La máa jà fúnra wa.
jà fún. Mo sọ̀rọ̀ kan síwájú lẹ́ẹ̀kan yẹn nínú ọ̀rọ̀ tí à ń bá bọ̀. Mo ní 1983, Awólọ́wọ̀ díje, ó fẹ́ dé ipò, wọn ò jẹ́ kó débẹ̀. Kò ṣe pé wọ́n fẹ́ kó débẹ̀ o, torí pé kò ní àyíǹke tó lè fi fà wọ́n ará bí mọ́ra, kò débẹ̀. Ní 1993, MKO Abiola ó fẹ́ débẹ̀, àyínìke ò tó láti fà àwọn ológun mọ́ra, because tó bá yẹ pé ó ti promise àwọn ológun bí nǹkan mèremère, a rí àwọn ológun tó ti máa dìde pé yóò débẹ̀. So wọn ò ti jẹ́ kó débẹ̀. Ó wá di three, òní 2023, àyínìke tí president tó wà lórílẹ̀‐èdè sí ààrẹ tó lò, òun ló fi jẹ́ ó débẹ̀, torí a ti fi three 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 a ti fi ṣe òkú Yorùbá pé ṣé three ṣọ́ọ̀kì ń gbá ọdún three mú ni. Nígbà tí Táwò ti fail ní 3 83, tí Abiola fail ní 93, Ṣé 23 yìí, ṣé ààrẹ yóò wá débẹ̀ ṣá?
Three.
Bákan náà, 1963 náà dẹ̀ tún wà ńbẹ̀.
93 Ó wà ńbẹ̀.
Ìyẹn náà tún wà ńbẹ̀.
Kí wàá ní three ṣe? Kí ló ṣe fún wa?
Tó ní Yorùbá fi ṣe ọdún three three.
Three gan, ó tiẹ̀ ti mú, ó ti mú orílẹ̀-èdè yìí jó àjórẹ̀yìn. Bọ̀ àwa dúpẹ́ pé three kẹrin ó wọlé. Àwọn three mẹ́ta ti fail: 63, 83, 93, 23 pass.
23 ò gbàbọ̀dẹ̀.
Kò gbà bọ̀dẹ̀, 23 wọlé. So àyínìke ó ṣeun pàtàkì fún olóṣèlú àti mọ̀. Ó ní kíní kan tí mo mọ̀ nípa bàbá Adédìbú ní Ìbàdàn, the late Adédìbú. Wọ́n ní bàbá yẹn ló wá ń kérò jọ, a ní láti ṣe study kan, a ṣe research pé ah, bàbá yìí tí ó kàwé yìí, ẹ pé ah, Ilé kéwú kan bàbá lọ, kí wá dé bàbá wá ṣe wá di pé èrò pọ̀ lẹ́yìn bàbá Adédìbú. Àyínìke ni. Àyínìke ni bàbá fi kó èrò mọ́ra, tí èrò wá kú nínú ilé rẹ̀ tó wá dàbí pé wọ́n bọ̀, kò ṣe pé kíní ni nǹkan tó ní, ó ti mọ̀ yẹn, ẹyọ kan péré yẹn ó ti tó ṣe òṣèlú. Ẹni tó bá ṣe òṣèlú tó ò bá ní àyínìke láti mọ ìmọ̀ láti kó èrò jọ, o lè má dé ipò yẹn. O lè ní èrò rere sínú, bọ̀ tó o bá ní ọgbọ́n àti òye láti kó èrò jọ, láti mú ohun tó tọ́ sí A láti fún o lè ó àfi tó bá wọ Ọlọ́run pé o máa débẹ̀ lókun. Tó o bá ní èrògbà pé o lè kórò mọ́ra láti gbà fún wọn, because in politics, nǹkan kíkan la máa ń pè nínú ẹ̀ nígbà táwa kọ́, nígbà tá a kọ́ gẹ́gẹ́ nílé ìwé wa, a máa ń pè ní game. Game wọ́n pè, wọ́n ní game theory wọ́n pè courses yẹn.
Eré ayò.
Eré ayò. Gbogbo ara rẹ̀ máa ń ṣeré ayò.
Bẹ́ẹ̀ni, eré là ń kọ́ báyọ̀ ṣe.
Mr. Bisi, Ṣe nínú Game yẹn, Mr.
Bímbọ́.
Bímbọ́, nínú game yẹn, lecturer wa wá ní èwo la fẹ́ràn jù? Ọ̀pọ̀lọpọ̀ ayò ló wà. Àlòmí aráàlú tó ń ta lúdò.
A rí lúdò.
A rí ayò Ọlọ́pọ́n.
Ayò ọlọ́pọ́n.
A rí ayò, kí la máa ń pè èyí tó máa ń ṣe tó máa ń tẹ̀ yìí?
Draft.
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 Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé nínú ayò yẹn, nígbà táwa ń kọ nínú ayò yẹn, ẹ mọ̀ pé máa ń fún àwọn èèyàn ní oúnjẹ. Àrí ìtàn ẹ̀ tì sí pa.
Á ti sí.
Jẹ.
Jẹ́ kí n jẹ.
Jẹ.
Tẹ́sí tì sí. Jẹ́ kí n
Ìwọ tó fẹ́ jẹ wà wá ní sùúrù, ó ti mọ nǹkan tó fẹ́ ṣe, pàápàá àlọ́jọba.
Alọ́dọ́ba.
Ọṣẹ yẹn náà ṣe ìlú nìyẹn. Ìgbà tó fún yẹn, inú ẹ̀ ń dùn. Ó ń kó ayò ìtorí pé tó bá lè dé bẹ́ẹ̀, tó bá lè dọ́ba,
Ó ń kó mọ́ra.
Ó kó dù.
tó bá lè kọ́ ba ẹlòmíì náà, tó bá tẹ̀ tayọ ọlọ́pọ́n náà, á kó fún ẹ.
Bẹ́ẹ̀ni.
A máa kó fẹ́ kórókóró, wàá jẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, ó jẹ́ kí odù yẹn Á jẹ́ máa kó máa jẹ́ polo polo, tàbí wọ́n ti kún àká, tàbí wọ́n máa kó odù àwọn apọ̀ lọ́wọ́ ẹ̀.
Á jẹ́ kó lé dáadáa. Á wá pọ̀ lọ́wọ́ ẹ̀.
Game theory ni. So ẹni tí ò bá ní òye òṣèlú débẹ̀, á wá máa wò pé bàbá Adédìbú tí mo pè lẹ́ẹ̀kan, á wá máa kérò, á lọ báyàn lé. Wọ́n lè lọ jí bá, tó bá rí pé ìwọ ló lágbára jù lágbègbè, pé òun kò dẹ̀, òun dẹ̀ sí pátì òun, á wá lọbẹ̀. Ó lè jí lọbẹ̀ láago 4, aago 5 tó ò ní tí kúrò lé.
Tí o tí ní dìde lórí ẹni.
Wàláì, ẹ béèrè nìbàdàn. Àwa tó bá rí pé ẹni yìí ó ní agbára, agbára ẹ̀ kò lè jẹ́ kó ń win ìbò ń bẹ̀, ó dẹ̀ wà ní ẹgbẹ́ mi, á lọ bẹ̀, á lọ bẹ́ẹ̀ nìyẹn. Á gbogbo ọgbọ́n ló máa ta pé kẹ́niyẹn lè darapọ̀ mọ́ wọn, kàn kó ṣẹ́ fún wọn. Ó wà dáadáa, á débẹ̀ láago 5, á ṣeré, á kó mọ́tò, á ra oúnjẹ, á fún ẹnìyẹn lówó. Tó bá rí pé mọ́tò ẹ̀ ò dára, mọ́tò tuntun fún. Tó bá rí pé ilé yìí gan, ilé yìí ó ti pẹ́ tán ti kún gbẹ̀yìn, tí bàbá bá wà ń bẹ̀, á ní káwọn tó
Á bá wọn ṣe lọ́ṣọ̀ọ́.
Á ṣáà make sure pé òun fa ojú ẹ̀ mọ́ra. Àwọn ìyàwó rẹ̀ á fún wọn lówó, á dáná, á jẹun. Ó lè wà ń bẹ̀ látàárọ̀ títí dìrọ̀lẹ́. Ah, bàbá gan àlejò tipátipá ni. Á wá di pé ọ̀rọ̀ tí wọ́n á bẹ́ ọ sọ ni pé kájọ ṣèlú yìí o. Àwọn yìí ni àyínìke tó lóṣèlú ń lò láyé ìsìn. Kò sígbà tí ò ti sí, ó ti pẹ́ tó ti wà, but olóṣèlú tó bá rà ní abẹ́sẹ̀ tó lè máa ṣe nǹkan báyìí, àwọn èèyàn máa wò bẹ́ẹ̀ ni pé kò dé, kò imú ìró èrò rẹ̀ dá sílùú, but kò ní abẹ́sẹ̀ tó láti dé ipò.
Kò sí bí a ti fẹ́ sọ ọ̀rọ̀ nípa ọgbọ́n àyínìke wọ̀nyí tí a ò ní mẹ́nu bà àwọn ògbóǹtarìgì olóṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní sáà tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Tá a bá lọ sí òkè ọya, a ó rí olóṣèlú kan tó dàbí ẹni pé òpómúléró ni láàárín àwọn olóṣèlú lókè ọya. Ìyẹn ni Alhaji Kwankwaso tó jẹ́ ọmọ ẹgbẹ́ NNPP. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ lérò pé ọgbọ́n àyínìke rẹ̀ kò tíì fẹ́, kì í ṣe bí ẹni pé bóyá ó dàjò lọ́wọ́ ni àbí ó dànù lọ́wọ́ rẹ̀? Kí la fẹ́ pè é? Torí ó dàbí ẹni pé ohun tí gbogbo èèyàn ti ń wò gẹ́gẹ́ bí ẹni tó ń léwájú nínú ẹgbẹ́ NNPP, tí àwọn olóṣèlú alátakò sì ń wò bóyá kí wọ́n pè mọ́ra. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti dàbí ẹni pé kò fẹ́ rí bẹ́ẹ̀ mọ́. Kí lẹ ti ṣe rí sí?
Ẹ ṣé olóòtú. Ṣe rí ẹgbẹ́ kan tí mo mọ̀, òun ni ẹgbẹ́ NNPP, torí pé mo ti jẹ́ olùdarí ibẹ̀ rí. So bí kò ń ṣàjòjì mi. Tí bá ń sọ̀rọ̀ nípa Kwankwaso, I'm also Kwankwasiyya. Yes, Kwankwasiyya ni mí, torí pé olórí kan ni mí nínú Kwankwasiyya movement.
Nígbà kan rí àbí ní àkókò yìí?
Nígbà kan.
Nígbà kan rí.
Mo ti kúrò ńbẹ̀, mi ò ṣe mi ò sí ńbẹ̀ mọ́. Kwankwasiyya jẹ́ ẹnìkan tó jẹ́ pé òun náà díje fún Green Chamber as rep ní 1993, nígbà tí ààrẹ wọ̀ ní ìyẹn Bọ́lá Ahmed Tinubu tó ṣe senator, Kwankwasiyya jẹ́ rep member. So fáwọn tí ò bá mọ̀, ó ti gbilẹ̀ nílùú Kánò, ó dẹ̀ ń try láti ṣe pé òun fẹ́ di ààrẹ. Nǹkan tó kọ̀ yàtọ̀ nínú tiẹ̀ táwa fi tẹ̀lé ni pé kọ́ Haúsá ni, kò ń ṣe Fúlàní. Àwọn Haúsá, tá bá ní Òkè Ọya, Òkè Ọya ó pín sí méjì. Èmi kẹ ibi tèmi ti rí ni pé Haúsá gidi lélẹ̀, àwọn eléyìí ò ṣe pé àtọ̀húnrìn wá. Àwọn tá jẹ́ pé àjọ di orílẹ̀-èdè tájọ múlẹ̀ orílẹ̀-èdè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n kọ̀ ní ọ̀ ní agbára láti gòkè. Aminu Kano nìkan ló ti gòkè nínú gbogbo wọn, nínú àwọn kọ́ Hausas tó ṣe Fúlàní. So àwọn tí àwọn ideology táwa kò pé òkè, ẹ jẹ́ ká promote àwọn ará bí, but nígbà tó bá tó láti jó, kíyàn jó. Tó bá dẹ̀ ti tó láti má jó, kíyàn má jó, torí tó bá jó nígbà tó yẹ kó má jó, tó bá jó ńgbà yẹn,
Jẹ́ ẹ̀sìn.
Àwọn èèyàn á máa wò pé bóyá ẹni yìí, bóyá torí pé kò sílù, ó ṣáà ń jó, àmọ́ nǹkan tó bóyá orí ẹ̀ fẹ́ yí ni.
Tó ṣáà ń jó.
Láì ṣe
Bóyá nǹkan ijó òdì.
So Àwọn ìwọ̀nyí lèmi ti bá wọn sọ pé àsìkò tí ì tó láti jáde fún ààrẹ.
Ó ti yé mi.
A sọ lákìíní ìgbà tó wá sàkúrẹ́ níbi àjọ sọ ni mo àjọ sọ, mo ní àsìkò àwọn ará bíi kò tí ì tó, because Buhari ṣẹ̀ ń ṣe tán ni. Má ti jáde, ọ̀gá, ẹ jẹ́ kí àwọn tí ìsàlẹ̀ ń bí, ẹ jẹ́ kán ṣe náà. Tó bá ṣe tán, á kàn yín, ẹ padà jáde, ìgbà ní formation yín á lè dìdí pé ẹ lè débẹ̀. But àwọn Alhaji Galadima, gbogbo wọn sọ pé rárá, pé anybody, kò sí òfin tó di orílẹ̀-èdè mú pé kí ẹnìkankan má jáde. Well, tòótọ́ ni kò sófin tó dì í mú, but inú ara wa, àmọ́ inú tó yó o.
Bẹ́ẹ̀ ni, ilé là ń wò ká tó sọ
Ilé làwọn àmọ́ inú tó yó. Àwọn ẹ ti ṣe làwọn èèyàn wa mọ̀ sí o. Bóyá Fúlàní ló ṣe o, bóyá Haúsá ló ṣe, kò sí ìtò kan àwọn èèyàn wa o. Ẹ ti ṣe, apá yín ti ṣe lẹ́sàn yẹn, ẹ jẹ́ kó wá sí ìsàlẹ̀ ń bí. But ẹ bá sọ pé ẹ fẹ́ lọ ṣe good, ó ti ṣe yẹn, ó yẹ kó tí wàá tún rò lẹ́lẹ́kejì báyìí náà ń ṣe lọ yìí pé ọ̀rọ̀ tí ọmọdé yìí sọ, ṣé tòótọ́ ni àbí irọ́ ni? Ẹ jẹ́ kí ara bí ẹ jẹ́ kó parí ọdún 8 wọn. Calculation yẹn, tẹ́ bá ti lè ṣe, ẹ jẹ lọ, tẹ́ fi ìmọ̀ yín kẹ́ fi ṣọ̀kan pẹ̀lú wọn, kẹ́ bá wọn ṣe. Ẹ bá wọn ṣe, jẹ́ kí wọ́n rí yín pé ẹ̀yin náà Jẹ́ ṣe àǹtí mi.
Ẹ wà lẹ́yìn wọn.
Àmọ́ àlejò wa, gbogbo ìgbà tí ó dàbí ẹni pé ẹgbẹ́ APC ń ṣẹ́wọ́ sí gẹ́gẹ́ sí Kwankwaso pé kó máa bọ̀, kó máa bọ̀, pàápàá ní ìbẹ̀rẹ̀ ọdún tó lọ, ó dàbí ẹni pé Kwankwaso ò rí tiwọn rò ńgbà náà. Ṣé àyínìke Kwankwaso ni pé ó rò wípé òun ò nílò láti darapọ̀ mọ́ ẹgbẹ́ APC?
Nǹkan tó ń béèrè pọ̀ ni.
Kí ló ń béèrè?
Ó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́, òun béèrè pé bóyá kán fún ẹ ní vice president, wọ́n fún ẹ ní kó òun ti pọ̀ jù, torí pé nǹkan tó òun fẹ́ gbà yẹn, ẹnìkan ti wà ń bẹ̀.
Ìyẹn Shettima ti wà
Ẹ ó ti wà ń bẹ̀. Ó ní wọ́n fẹ́ ṣe wọ́n kàn lè kò yí sì fún ààrẹ láti kọ̀ yọ igbákejì nígbà tó yẹ pé kò ṣẹ́. And again, ìyà tó wọ̀ kọ ibi tó wọ̀ ti wá tó tọ́, mo ti sọ síwájú lẹ́ẹ̀kan, mo ní ìyà méjì ló wà ń bẹ̀, Fúlàní àti Haúsá. So ibi tí wọ́n ti wá, Fúlàní ní Shettima, ṣé wọ́n á yọ, máa fi replace ẹ̀, wọ́n máa bí àwọn ará bí nù.
Ó tiẹ̀ lè dájà sílẹ̀ gan.
Á bí wọn nù, so ààrẹ ti máa.
Ìjà àwọn náà fẹ́ wáyé ńgbà náà.
Àwọn wí ló pé àṣé ìtòtọ́ àwa bí ìkankan lára kàn yín kú, but àwọn náà ń ríra wọn mọ́ra wọn.
Ìgbà tó bá yọ, tó bá lọ fi ẹ́ síbẹ̀, àwọn tiẹ̀ máa wọ́n máa dùn, á ṣiṣẹ́ fún ààrẹ, but ogun Fúlàní á pọ̀.
Àwọn tí wọ́n ó kúrò lẹ́gbẹ́ wọn ó pọ̀.
Á pọ̀. Wọ́n dẹ̀ pọ̀ ju ẹ̀yin lọ.
Lórí ọ̀rọ̀ òṣèlú.
Lórí ọ̀rọ̀ òṣèlú, wọ́n pọ̀ ju yín lọ. So ọgbọ́n tí ààrẹ lè lò náà ló lò yìí pé ní sùúrù, bá wa ṣiṣẹ́, tó bá máa kàn, tó bá kúrò ńbẹ̀, ó possible ká project ẹ̀yin tó jẹ́ kọ́ Hausas pé òkè ẹ̀yin náà lọ ṣe, káwọn Fúlàní náà kán sinmi.
Kan dúró, kan ní sùúrù fún yín.
Pé ẹ̀yìn àwọn ló ṣe ṣe vice president tán, àwọn dẹ̀ ló ṣe ààrẹ, àwọn ló ṣe ààrẹ.
President ṣáájú.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Lára àwọn olóṣèlú tí ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ dáadáa, tẹ́sẹ̀ ẹ̀ rinlẹ̀ dáadáa, tó tún wá láti ẹ̀yà mìíràn, òun ni a ti rí Peter Obi. Òun náà dẹ̀ gbìyànjú ń tiẹ̀. Àmọ́ ní ìwòye titi yín, àlejò wa, ṣé àwọn àyídèké tó ti ń lò látọyọ ọjọ́ bíi mélòó kan sẹ́yìn báyìí, ǹjẹ́ ẹ lérò pé ó tó nǹkan tó lè mú un dé ipò olóṣèlú, tó lè mú kó dé orí àlééfà?
Ó lè débẹ̀, kò sí nǹkan tó ń di tó jìnnà ẹnìkan kan pé kẹ́nìkan kan má débẹ̀. Ó lè débẹ̀ because ó ní láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn òkè ọya láti rí i pé òun débẹ̀. Mo dẹ̀ rí i pé ara plan tó ń ṣe, ìgbésẹ̀ tó ń gbé ni pé bóyá Kwankwaso fẹ́ sọ pé kóun ṣe vice ẹ̀ báyìí, tó dẹ̀ ti sọ, tó ti sọ síwájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kó wá ṣe nígbà yẹn.
Nígbà yẹn o.
Ní Labour Party tó ní kán kó láì tó ṣe, ó ní rárá, òun ò ṣe. Tó yẹ pé ìgbà tí mo sọ pé ìgbà tó yẹ kó jókòó jó.
Kwankwaso lòun ò ṣe.
Wọ́n ní ó ṣe tó, ó lò ó ṣe tó nísìnyí, ó ti wá ṣe tó tó tó.
Ìgbà yẹn tó bá yẹ pé wọ́n ní à ẹgbẹ́, ẹ jẹ́ kí àwọn ará bí ṣe padà o, kó gba ìmọ̀ràn yẹn, kó wò pé òkè, ẹ jẹ́ ká gbé fún àwọn Ìgbò, kí Peter Obi ṣe lórí, kóun ṣe igbákejì nígbà 2023 yẹn, ó possible kan wọlé.
Igbákejì.
Torí tó bá da ìbò ẹ̀ pọ̀ mọ́ ti Peter Obi, á rìn díẹ̀.
Ó possible, sir. Even gan àwọn tó ṣiṣẹ́ fún APC gan, ó possible kan wọ́n ti darapọ̀ mọ́, because wọ́n máa wò pé Yorùbá ti ṣe pé ah, ebi tún Ọbásanjọ́ ti ṣe tán.
Bẹ́ẹ̀ ni.
Ó possible pé ká bá ní ẹ wọ́n máa wá rí wò pé gbà fún mi, gbà fún gbàdà, pé àwọn pípì ń gbà fún wa, pé jẹ́ ká gbà fún wọn.
Ẹ jẹ́ ká Ẹ jẹ́ káwa náà gbà fún wọn.
A rí àwọn Yorùbá mi tá a ṣiṣẹ́ fún
Nígbà yẹn.
nígbà yẹn. Bọ́ọ̀sì yìí, calculation yẹn ó ti yàtọ̀, torí ìṣirò lọkọ dídó.
Òwe àwọn kan.
Òwe wọ́n ní ìṣirò ni wọ́n máa ń gbé ìṣirò lé ní. Tinubu ó máa ṣọdún 4.
Ó ti ṣe ọdún 4, ọdún 4 fẹ́ ló fẹ́ tẹnubodò yìí báyìí.
Ẹ ṣe, olóòtú. Ọdún 4 kẹrin, ó kù ọdún mélòó? Ó kù ọdún 4 míì tó lè ṣe.
Ọdún 4 míì táwọn èèyàn ń fojú sọ́nà fún.
Tẹ́ ẹ̀ bá ti jẹ́ kí Tinubu lọ bẹ̀ lẹ́lẹ́kejì, tẹ́ gbé Peter Obi, ṣé Peter Obi ò ní lọ́dún 8? Á wá jẹ́ pé àwa á lọ ọdún 12. So àwọn ará bí ò ní tẹ̀lé wọn mọ́. Calculation tí calculation ti change ní ẹgbẹ́ pé ó gbèrò tá pé àkọ́kọ́ yẹn ló ti wọlé báyìí, àwọn ọ̀pọ̀ ọdún 8 péré ni ó lò títí ẹ̀, ló lo sáà tiẹ̀, yóò bá lọ.
Ló máa lò.
Àwa ti wá yí kan àwọn ìwọ tó dẹ̀ fẹ́ ṣe igbákejì báyìí, ó ní èrò láti ṣe aṣíwájú, òun fẹ́, ìwọ náà fẹ́ débẹ̀.
Òun náà fẹ́ di ààrẹ.
Òun fẹ́ dà rẹ̀. So ṣé àádọ́dẹ ẹ̀ fọ́dún 8 ni, àbí ẹ fẹ́ sọ pé kó lọ́dún 4, kó gbé fún ẹ lọ́dún 4 fọ́dún 8? So ìyẹn náà, ẹ rí i pé ìṣòro ńlá ni pé ìwọ gangan o ní èrò láti ṣọdún 8, but o fẹ́ support Obi sí kó ṣọdún 4.
Àmọ́ àlejò
But ṣé Obi máa wá dó ọdún 4 yẹn?
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Torí pé kò pẹ̀lú, but àwọn bíi náà ò tí lè tẹ̀lé wa lọ pé ká lọ ṣọdún 12.
Inú àlejò wa, lọ́wọ́lọ́wọ́ báyìí, àyínìke ọ̀gbẹ́ni Peter Obi lára rẹ̀ ni pé ó ní òun ò sí ní ẹgbẹ́ Labour Party mọ́, ó ní òun lọ sí ẹgbẹ́ ADC. Kódà nínú ìròyìn tó jáde, ó ti lọ fọwọ́ sí ìwé pé òun ti di ọmọ ẹgbẹ́ ADC. Nínú ẹgbẹ́ ADC, ẹgbẹ́ sì ń sọ wípé kò sí ẹnikẹ́ni nínú àwọn ọmọ ẹgbẹ́ wọn tí àwọn yóò sọ pé àwọn ń yàn gẹ́gẹ́ bí aṣáájú tí yóò gbé àsíá ààrẹ, pé gbogbo wọn ni wọ́n ó ta kàngbọ̀n. Alhaji Atiku Abubakar sì wà lára àwọn tí ó ta kàngbọ̀n. Ẹ wò ó, ṣé ọgbọ́n àyínìke tí Peter Obi ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé yóò lè ràn án lọ́wọ́ láti di ààrẹ lọ́dún 2027?
Ah, ó lè ràn lọ́wọ́ o. Yes, ó lè ràn lọ́wọ́. Mo ti sọ síwájú lẹ́ẹ̀kan, mo ní politics eré ni. Ó depend tó bá ṣe ń tajò náà, tó bá ṣe lè fi fún ni.
Bẹ́ẹ̀ ló ṣe lè gòkè sí. Tí Peter Obi gan ò bá ríra ẹ̀ tán, tó bá torí pé ADC tán form ńsìn, ẹgbẹ́ tán ṣẹ̀ lọ kóra wọn sí yìí, ẹgbẹ́ kan tẹ́ pé gbogbo wọn ló máa ní block títí wọn, ló máa ní agbègbè tán máa ti kó èrò wá.
Bẹ́ẹ̀ni.
So tó bá lè kó èrò gbogbo South East, tó wá rí ní agbègbè wa bíbáyìí, tó kó sí ní South West níbí, tó dẹ̀ make sure pé òun rí ní South South, tó wá wá ẹnìkan tó ní ìkóyà bíi Kwankwaso, tó bá yẹ pé ó fẹ́ di ká darapọ̀ báyìí, tó ní kó bọ́n kó èrò púpọ̀ wá látòkè ọya, wọ́n lè ṣeé ṣe kí ipò ticket ààrẹ bọ́mọ tó bọ́ sọ́wọ́ wọn, torí pé wọ́n ti form block méjì nìyẹn.
látòkè
Pé ìwọ ṣiṣẹ́ bí, èmi á ṣiṣẹ́ òun láti ṣe primary wa, torí pé àwọn náà ti ṣe congress báyìí. So ara pé ká tètè lọ party, ká tètè lọ máa ṣiṣẹ́ lẹ́nu, tó bá dọ̀bẹ̀ kó máa ṣiṣẹ́ lẹ́nu, ó possible pé wọ́n rí. But èmi, general election lèmi sọ, mi sọ nípa party ticket, but party ticket ẹ sọ lórí. So ó possible kan rí because block méjì la form jù la kọ́kọ́ máa ṣe, a tó máa sọ pé block mẹ́fà tí a wà, torí òṣèlú pín wá sí orígun mẹ́fà, but a mọ̀ pé òkè àti ìsàlẹ̀ la wà.
Ọ̀nà mẹ́fà.
Ẹnìkan gbọ́dọ̀ wá látòkè, ẹnìkan gbọ́dọ̀ wá láti ìsàlẹ̀. So òkè tó bá ti rí èèyàn tó ní kóyà tòótọ́, Àtíkù á jáde, but ẹni tó fẹ́ mú bì ní àti mọ̀ bóyá ó lè mú ẹni tó yẹ pé ó lè bá kó èrò wá láti ibi Àsàlẹ̀ ń bí.
ìsàlẹ̀ ń bí.
Tí ẹ bá rí i pé ìgbà tó mú ẹnìkan láti Delta lọ́jọ́ kìíní àná, Okowa, ẹ rí i pé èrò ẹ̀ ò pọ̀ bí Wike.
Okowa.
Torí pé Wike ní, ó ní àwọn Ṣèyí Mákindé, àwọn Bọ̀dé George, àwọn èèyàn tó ń tẹ̀lé ńgbà yẹn, wọ́n pọ̀ ní apá bí ẹni tó dẹ̀ kó kò ní èrò tó.
Kò lérò.
So àwọn disadvantage ibẹ̀ tó yẹ pé olóṣèlú gbọ́dọ̀ máa kọ́ nìyẹn. Wà ẹni tó fẹ́ mú, ó gbọ́dọ̀ jẹ́ pé ẹni tó pé òun gan ó lè mú yàn wá. Nígbà tí wọ́n rẹ̀ máa form APC yìí, ẹgbẹ́ yìí, ẹ rí i pé èrò tí Buhari kó wá àti èrò tí Tinubu kó wá, block yẹn ó pọ̀.
Ó wúwo díẹ̀.
Ó wúwo. Nǹkan tá a sọ tá a fi bẹ̀rẹ̀ nìyẹn. Àṣàkùn àfikún ní àwọn ẹgbẹ́ PDP ní àwọn Bọ̀dé, àwọn tí Sàràkí wá ṣe kún, àwọn Amaechi wọ́n wá ṣe kún nǹkan tí àwọn ti ṣe síbẹ̀, but wọ́n ti mú strong formidable force, wọ́n ti kó papọ̀ níbẹ̀rẹ̀. So ìyẹn tí àfikún ni pé àwọn yòókù á kàn fi kún, but mo mọ̀ pé tí wọ́n bá lè ṣe o, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ láti má ríra wọn, torí ẹni tó bá ti ríra ẹ̀, ó fìdí rẹmi ni.
Ó ti tán nìyẹn.
Má ríra ẹ̀ ní ogún ẹ̀. Ìwọ ó ti mọ̀ pé bíbá ló kàn, jẹ́ káwọn ti fi ṣe. Ẹni tó bá ti ń rí pé òun gangan tipátipá òun máa débẹ̀, ó kù ó kọ́ Ọlọ́run.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Nínú ọ̀rọ̀ à ń ṣètò òṣèlú, a fẹ́ díje fún ipò ààrẹ, òun náà la tún ti ń rí eléyìí tó ní ṣe pẹ̀lú eléyìí tó ń jẹyọ láti ìpínlẹ̀ Ọ̀yọ́, tí àwọn òwòye ń sọ pé ó ṣeé ṣe o kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, pé òun náà yóò gbé àtẹ láti díje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú oríṣiríṣi àyínìke tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ẹgbẹ́ òṣèlú PDP, ǹjẹ́ ẹ lérò pé yóò tilẹ̀ nítumọ̀ tí ẹnikẹ́ni ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún bá sọ pé òun fẹ́ díje fúnpò ààrẹ? Ǹjẹ́ yóò tilẹ̀ nítumọ̀ rárá rárá? Irú ipò yòówù, irú ìfagagbága yòówù tí ẹnikẹ́ni yóò ní òun yóò gùn lé.
Ẹgbẹ́ kan, ẹgbẹ́ tí PDP, ẹgbẹ́ PDP lọ́wọ́ yìí, ó ti jó àjò rẹ̀ yìí, torí pé ìjà àìyedè pọ̀ nínú ẹgbẹ́ yẹn. Wọ́n ti ní two factional convention tó ti ṣe, tó jẹ́ pé wọn ò dẹ̀ gbọ́rọ̀ síra wọn lẹ́nu. Wọ́n sì ń sọ ò, but ààrí bọ̀rọ̀ pé bóyá wọ́n lè parí ìjà wọn títí ìgbà tó fẹ́ ṣe congress. Tí Ṣèyí Mákindé bóyá ó fẹ́ ṣe ààrẹ, yes, ó lè jáde nínú ẹgbẹ́ náà, ó lè jáde, but kí bóyá ẹgbẹ́ yẹn wá gba, bóyá orúkọ ẹgbẹ́ yẹn wá wà ní ballot paper yẹn làwa mọ̀.
Irú àyínìke wo ni Ṣèyí Mákindé yóò lò láti fi lè jáde gẹ́gẹ́ bí olùdíje nínú ẹgbẹ́ òṣèlú PDP fúnpò ààrẹ?
Àyínìke tó lè lò náà ni pé kó pàtó, kó wá solution sí gbogbo Rògbòdìgbò rògbò rògbò.
Rògbòdìyàn.
Lálàkọ̀ọ́kọ́ ná, ǹjẹ́ ẹ lérò yìí pé ètò òṣèlú, ìmọ̀ òṣèlú àti ohun tí Ṣèyí Mákindé dúró fún lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe lérò pé ó ká ohun tó ń lọ nínú ẹgbẹ́ PDP?
Kò, gbogbo nǹkan tó ti ń sọ yìí kò débì kankan. Torí mo máa ń sọ̀rọ̀ kan, mo ní àwọn olóṣèlú méjì ló wà. Àwọn olóṣèlú kan wà, wọ́n fẹ́ jáde pé kán mọ̀ pé àwọn ni. Àwọn kan fẹ́ jáde pé káwọn lè wọlé.
Kárí mi.
Ẹlòmíì kan fẹ́ jáde pé kán mọ̀ pé èmi náà lè jáde. Kò ṣe pé òun lè wọlé.
Ó kàn fẹ́ fi ra ẹ̀wọ̀n pé káwọn aráyé rí òun pé òun náà wà ń bẹ̀ o, mo wà ń bẹ̀.
Pé òun fẹ́ jáde, Òun fẹ́ jẹ́ òun wà ń bẹ̀ o, èmi rèé o. But pé wàá wọlé yẹn kò Kò kójọ́ Kò kún.
Kò ṣeé ṣe. Àlá tí ò lè ṣẹ.
Kò kójú òṣùwọ̀n rẹ̀.
Kò kójú òṣùwọ̀n rẹ̀. Iṣẹ́ pọ̀, òṣèlú ó iṣẹ́ pọ̀ nínú ẹ̀. So á wọlé yẹn. So àwọn èèyàn wá dẹ̀ tó bá ti ní àfojúsùn, wọ́n ti máa wò pé ẹni yóò lè wọlé, ó lè má tẹ̀lé.
Nínú ìwòye yín, tí a bá wo àwọn tí wọ́n ti ń díje sẹ́yìn lórí ọ̀rọ̀ òṣèlú, pàápàá nípò ààrẹ, tí ẹ sì wo àwọn ọgbọ́n àyínnìke tí wọ́n ti ń lò, a rí lára wọn, wọ́n ti náwó wọn nára, kódà àti lára wọn tó jẹ́ pé àwọn gan ni òpómúléró ẹgbẹ́ nínú eléyìí tí Wike ti jẹ́ ọ̀kan lára wọn fún ẹgbẹ́ PDP.
Bẹ́ẹ̀ ni,
Bákan náà ni eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ ọ̀kan lára wọn fún ẹgbẹ́ APC. Bákan náà la rí eléyìí tí Peter Obi òun náà dúró gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà ẹgbẹ́ òṣèlú Labour Party.
Ẹgbẹ́ Labour Party.
Kò sí bí a sì ti sọ tí a ò ní mẹ́nuba ti ẹgbẹ́ òṣèlú SDP nínú eléyìí tí a ti rí ọmọọba Adébáyọ̀ Adéwọlé. Ǹjẹ́ ẹ lérò pé nínú ìmọ̀ràn yín, lára àwọn tí wọ́n ń díje fún ipò ààrẹ lọ́wọ́lọ́wọ́ bí òṣèlú ṣe ń lọ yìí, pàápàá ní ààyè tí wọ́n wà, ní ẹgbẹ́ tí wọ́n wà, ǹjẹ́ ẹ ti lè gbà wọ́n nímọ̀ràn bóyá kí wọ́n má díje fún ààrẹ, kí wọ́n díje fún ipò míì?
A lè gbà wọ́n nímọ̀ràn kí wọ́n má díje, kán díje. Mo ní privilege láti meet ọmọọba Adéwọlé èyí tó jáde fún ipò ẹni fún SDP. Mo dẹ̀ rí irú wọn sílùú yìí. Mo rí ìwà àwọn nǹkan tó ń ní fún ìlú yìí. A ti sọ síwájú lẹ́ẹ̀kan ní èèyàn lè ní èrò rere, but tí ò bá ní àyíníke láti kó àwọn èèyàn láti wọlé sínú ipò yẹn, pàápàá jùlọ láti dé ipò yẹn, èrò yẹn ó lè má wá sí ìmúṣẹ. So gbogbo kinní yìí tá a bá dẹ̀ máa ṣe, wọn ò ní mọ̀ pé èmi náà mo lè ṣe. Òun ní ọ̀rọ̀ òṣèlú. Tòótọ́ a lè jáde pé kán rí wa. Tán bá ti ṣe lẹ́lẹ̀kíní, kán rí wa, Buhari ṣe. Kán rí wa, Buhari ṣe.
Ẹ̀kejì.
Kán rí wa, Buhari ṣe.
Ẹ̀kẹta.
Kán rí mi, Buhari ṣe.
Ó kó tó di ààrẹ.
Kán rí wa, òfin lórúkọ ni. Kán rí mi, a ti wò pé ẹni tí padà wá.
Bẹ́ẹ̀ ni, ó tún padà wá o.
Kí ló ti ní lọ́tẹ̀ yìí? Wọ́n ti wò pé ẹ jẹ́ ká ti máa wò.
Wọ́n á túbọ̀ mọ́ sí i.
Wọ́n ti wá wá lẹ́ẹ̀kẹta, wọ́n ti wò pé wọ́n dẹ̀ lẹni tí ibi tí ibi wọ́n lẹ́ni tó ń disturb yàn lẹ́ẹ̀kẹta tó di wọ́n lè sọ pé tó
Ẹ jẹ́ kó gbà fún Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ á fún láàyè.
Wọ́n ní kò ní gbọ́ o, ẹ kúkú fún un. Wọ́n ní ó pẹ̀lú nǹkan tó ti ń consider nínú òṣèlú náà. Wọ́n ní eléyìí tá a bá sọ pé wọ́n ti padà wá o, ẹ jẹ́ ká kún fún sísè wà lè sí i. So ó dà bẹ́ẹ̀ pé téèyàn bá nípa ẹ̀ tí ò give up, òṣèlú fún èèyàn láàyè, àwọn èèyàn á sì máa mọ èèyàn, á dẹ̀ máa lérò sí i,
Tí ò fààyè gba ìrẹ̀wẹ̀sì.
Á dẹ̀ ti máa kọ́gbọ́n sí i nínú ẹ̀, á máa gbọ́n, á òye á máa yé wọn.
Ẹ ṣeun ṣeun àlejò wa, ẹ kú òun látẹ̀kọ́. Ẹ̀yin nísìnyí gẹ́gẹ́ bí ẹnìkan, tẹ́ bá ní àǹfààní láti díje fún ipò ààrẹ, àyíníke wo lẹ rò bóyá ẹ máa kọ́kọ́ lò tẹ́ mọ̀ pé eléyìí ni màá kọ́kọ́ gbé ṣe?
Láti díje fún ipò ààrẹ,
Ẹ pé bóyá àǹfààní yẹn, àyè yẹn kàn ṣí sílẹ̀ fún yín.
Àti ṣe ààrẹ ní orílẹ̀ Nàìjíríà yẹn á lówó lọ́wọ́.
Owó àbí?
Owó ní kí àyíníke owó.
Owó, àyíníke owó ni.
Àyíníke owó ni o. Tówó bá ti sí, má sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá ti má tẹ̀ débẹ̀.
Pàápàá lórí ọ̀rọ̀ ipò ààrẹ Nínú òṣèlú.
Má débẹ̀.
Ẹ kọ́ fi owó gbà wọ́n ṣe.
Má bá wọn fẹnu sí.
Tó rówó, àwọn èèyàn wa ò rí ẹ.
Àtàrí àjànàkú ni.
A ti rí àwọn èèyàn tó ní èrò rere sí orílẹ̀-èdè Nàìjíríà. Àti rí, àti ka bàbá Awólọ́wọ̀ lẹ́ẹ̀kan, àti ka Gani Fáwẹ́hìnmí, blessed memory, ó ní èrò rere.
Ṣùgbọ́n kò sówó.
Kò sówó.
Kò sówó. Àpèkẹ́nu kò.
Kò sówó tí wọ́n lè fi ṣòṣèlú ẹ̀.
Ó jẹ́ kí àwọn Labour Party tá a ṣe tán tí Peter Obi ṣe, àìrí owó ná tó, ó fìyà jẹ wọ́n.
Ó fìyà jẹ wọ́n. Torí wọn ò ní àwọn tó dúró fún wọn nínú ilé ìdìbò kankan. Ìyẹn dẹ̀ fìyà jẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún.
Ẹ ṣé olóòtú. Ìgbà tó bá ti rí aṣojú ní polling unit, o ò lè sanwó ní kọ́ńtì pẹ̀pẹ́.
Bẹ́ẹ̀
Àwọn èèyàn kan lọ dìbò, ọ̀rẹ́ ní kọ̀ọ̀bù ẹ sílẹ̀. Ààrẹ ní kọ̀ọ̀bù ẹ, ìbò tó ní bí o.
Kò séèyàn tó kọ́ sílẹ̀.
Ọ̀rẹ́ni tó kọ́
Ní Yàbá o, Gbénga gba méjì bẹ́ẹ̀, ààrẹ ní kọ́lẹ̀ ọ̀rẹ́ kan tí gbogbo ẹgbẹ́ mi ọlọ.
Ìyẹn lágbára.
Ìyẹn ara àpẹẹrẹ pé Àti pé owó náà fi ń ṣe wọ̀nyẹn.
Ara àpẹẹrẹ pé kò sówó ni. Owó la fi ń pèèyàn pé kó dúró láti ibì kan látàrọ títí dalẹ́, iṣẹ́ ló ṣe.
Wá dúró síbí o.
Ó ti sọ fún pé ó ṣiṣẹ́ fún mi o, ó sanwó, wàá sanwó lébùrà. Wà ní kọ́ ló máa ṣe, gbogbo ẹ̀kọ́ ló máa ṣe. Ẹlòmíì akọni sí oko ẹ̀ alọ́ṣẹ́ àdìgbà yóò máa ró jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá sọ pé iye báyìí máa fún ẹ, bá mi dúró ti ìbò mi o. Owó ni. Kí wọ́n fi sọ pé owó ni.
Ìbẹ̀rẹ̀ àyínìke.
Ibẹ̀ ni àti mo ti sọ síwájú lẹ́ẹ̀kan, mo ní àwọn owó kan wà tá a ná nínú òṣèlú. Àwọn a ti sọ nípa Labour sí, a sọ nípa Awólọ́wọ̀, mo sọ nípa owó tí MKO ní ló gbé débẹ̀ o.
Gani Fáwẹ́hìnmí.
Bẹ́ẹ̀ni.
MKO, tàbá ní MKO lẹ́ni, tàbá nípa Abíọ́lá lẹ́ni, Abíọ́lá lẹ́ni, gbogbo wa la mọ̀ Mọ̀ṣúdù o.
Bẹ́ẹ̀ni,
ká sì máa wo owó ló ní ló ná fún SDP o. Kò ṣe pé kíní o, tápẹ́ kò lówó, orúkọ wà, owó wà.
Owó wà.
Ó dẹ̀ ná.
Ó dẹ̀ ná.
A jẹ́ pé owó tún lè ra orúkọ fẹ́yàn.
Mo ti sọ́là kan, mo ní owó.
Ìyẹn
Owó orúkọ owó.
Àkọ́kọ́ àyínìke ọ̀hún.
Owó àkọ́kọ́ àyínìke nìyẹn. Kọ́kọ́ lọ wá owó yìí, kò ní owó sílẹ̀ pé o fẹ́ ṣàrẹ, wáyé pé ibi tí àwọn ẹ̀ tó pé o fẹ́ ṣe ṣáàmà ló ibi agbára ẹ̀ka.
Kì í ṣe pé èèyàn kan máa kó ẹbí ẹ̀ jọ.
Ibi bóyá kánsẹ́lọ̀ ló fẹ́ ṣe.
Bí mo ṣe ń gbọ́ báyìí.
But o fẹ́ ṣàrẹ, ó ní owó.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ohun tí a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ni àyínìke nínú òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àlejò wa tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan, tí wọ́n sì ń jẹ́ kó yé wa pé tó àtàrí àjànàkú ni ó kì í ṣe ẹrù ọmọdé. Àyínìke yìí ó wà nínú jẹ́ kí n jẹ, àyínìke yìí ó wà nínú àmójúkúrò, bẹ́ẹ̀ ni àyínìke yìí ó wà nínú pé bí a bá lo àwọn ọgbọ́n wọ̀nyí, a gbọ́dọ̀ fi pe àwọn èèyàn sọ́dọ̀, a sì gbọ́dọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti ṣiṣẹ́ fún wọn ni. Eléyìí ni wọ́n jẹ́ kó yé wa pé ó jẹ́ ohun tó ṣe pàtàkì, àti pé pabambarì rẹ̀ ni pé owó òun ló ń ṣíwájú àyínìke ọ̀hún o. Tá bá ti ń sọ ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, àlejò wa, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráàlú lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Tó Olúwa ṣeun. O ti gbọ́ nísìnyí pé tó Owó òun gan ló kọ́kọ́ ṣáájú àyínìke o.
Bímbọ́. Àbí o. Owó ní ìdáhùn ohun gbogbo Òun gan òun lálákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀ ni. Àìmọ̀ lábàá káàárọ̀ òjìrè bí bó bá ti fẹ́ ṣe òṣèlú, ó kọ́kọ́ wá rí mi.
Torí mo tiẹ̀ nímọ̀ràn kan fún ẹ. Ó mọ̀ pé lọ́jọ́ kìíní àná lẹ́nìkan wá bì náà ní ẹ tá bá fẹ́ ṣe òwò sí ẹja o, tá bá fẹ́ ṣe èrè ribiribi tó wà lórí ẹ̀. Mo fẹ́ gbà ọ́ nímọ̀ràn sí pé tó bá ṣe pé ẹwẹ̀ tí ẹja ló fẹ́ ṣe o, tàbí ohun ọ̀sìn ti ẹlẹ́dẹ̀ o, tàbí ti eléyìí tó bá ṣàlè ṣe, tí ẹ̀ ṣe kó tó bá ti lè gbowó wá fèmí, kódà màá lọ òkè ọya, mo máa lọ sí àwọn ibi gbogbo tí mo bá ti rí àwọn èrò, mo ṣe máa bí àyè ni mo ṣe máa kérò wá fún ẹ.
Ẹ̀yin ará ilé.
Kódà má tiẹ̀ pé àwọn tọ̀run gan, wọ́n á wá dìbò fún ẹ.
Ẹ̀yin ará ilé ṣẹ̀ ń ráyé. Ó dà, ọ̀rọ̀ ẹ ó dìgbà míì.
Tiẹ̀ náà mò ń ṣe o, tiẹ̀ mò ń ṣe torí ìwọ la kọ́ fẹ́ kó lọ, ìwọ yìí gangan ló kàn, ìwọ ló kàn, Bímbọ́ ló kàn.
Ó yé mi. Ẹ bá mi dágbére fáwọn ará ilé.
Àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni. Adúpẹ́ púpọ̀ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Mo nígbàgbọ́ wípé ẹ ti gbọ́rọ̀ ọgbọ́n látẹnu àlejò wa. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ mọ̀ nípa bí ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ti ń lọ, a rọ̀ yín wípé kẹ́ máa darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire. Bí bẹ́ẹ̀ ṣe ṣe lé níbẹ̀ ni ẹ tún máa ṣe bẹ́ẹ̀ ní àwọn ọjọ́ tó wà wájú. Ẹ̀yin èèyàn wa, adúpẹ́ ohun adúpẹ́ àmọ́ lóore o.
Ní náà ni àwọn àgẹ́pẹ́tẹ̀ sí fún ti òní. Orúkọ mi ò yí padà o, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Òrèkèlẹ́wà yín, Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tí ó máa fi di ọ̀la, ẹ̀yin ará ilé, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun, ẹ̀yin láà máa bá àwa náà ni ó máa wá. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ ti StarTimes àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ Free to Air decoder. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ayélujára látòrí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Bákan náà ni ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ ti YouTube iléeṣẹ́ wa. Adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun, àjọṣe wa kò ní bàjẹ́ o. À ń fi àkókò yìí pé gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńláńlá àti àwọn ilé ọjà àti àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé, ẹ gbé àwọn ìpolówó ọjà yín, ẹ gbé wá sórí iléeṣẹ́ tẹlifíṣàn Kaftan TV, ká fi tiyín, ká fi tiwa, ká fi tiwa, ká fi tiwa, ká fi gbé tiyín lárugẹ. Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. A sì gbàgbọ́ pé tí ẹ bá ti ṣe léyìí, kódà ẹ dídùn ní ọ̀sán so. Tó a ò rí jù báyìí lọ, ìpé ìpéjú òun náà ni àlàáfíà o. Anágbára anágbòro atọ́ ẹsẹ̀ kùkú adé ọ̀nà jíjìn. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Títí di àkókò mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. Àdúrà mi ni pé àánú Ọlọ́run, ìpamọ́, ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa, kò sì ní ká kúrò lórí wa o. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹdòrodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.